Because of Sanusi. Rafia.
Mo ní 40 ọdún lórí òkè ẹ̀pẹ̀ kì í ṣe kéré mi o. Rafiat Ọmọjúbá ní rẹ̀ òkú ọdún, òkú yẹdún, ẹ̀mí rẹ̀ yóò ṣe púpọ̀ ọdún láyé nínú owó, nínú ọmọ, àlàáfíà òun àìkú baálẹ̀ ọ̀rọ̀. Bọ́lájí ò ní fàìsàn ló gbà láyé o. Àjíǹde ara.
Lọ́jọ́